Kan tí ó yìí sí omi ló ń lò alákọ̀ọ́bí mi o, abẹ́ dúpẹ́ fọlọ́run. Ìrírí tó jọjọ orí lọ, ìrìn àjò kan tí ó yìí sí omi ló ń lò alákọ̀ọ́bí mi, abẹ́ dúpẹ́ fọlọ́run. Ìrírí o, ìrírí ẹ̀yìn, ìrírí tó jọjọ orí lọ, ìrìn àjò kan tí ó yìí sí. Ó jọjọ orí lọ, ìrìn àjò kan tí ó yìí sí omi ló ń lò alákọ̀ọ́bí mi, abẹ́ ìdúpẹ́ fọlọ́run ọba. Ìrírí tó jọjọ orí lọ, ìrírí tó jọjọ orí lọ, omi ló ń lò alákọ̀ọ́bí mi, àkọ́bí abẹ́ ìdúpẹ́ fọlọ́run. Àwíyá àgbà ọpẹ́ mi gangan, aládé tó bá kú lóye, ọgbọ́n ìmọ̀ pẹ̀lú àgbékalẹ̀, ọ̀jọ̀gbọ́n nínú olórin. Ahamadu Abu Amada, ó já sọpẹ́ báńkì ọba tó ń ṣètò ayé mi nírọ̀rùn, kò dàrú Ọlọ́run tó yìn o, ó tó yìn o, ètò ayé mi nírọ̀rùn, kò dàrú Ọlọ́run tó yìn. Lọ́tún ló sì congratulations, ọlá yín wọnú ọlá mi, iṣẹ́ mi kọ́ lè yí ọgbọ́n mi kẹ̀, ìkẹ́ ìgẹ̀ lọ́ba fẹ́ yí ṣe, má padà tọ́ ayé mi lódòdì, fàmìhàn nínú ayé mi. Mo dúpẹ́ ọlájẹ́ wá tún gbà ó yá rọ́bì. Mo dúpẹ́ ọlájẹ́ wá tún gbà káyé túbọ̀ lè má kí mi. Ìrírí tó jọjọ orí lọ. Ìrírí tó jọjọ orí lọ ní. Ojú rí ẹsẹ̀ gan àrìnà, ọwọ́ àṣekẹ́nu tó jẹ, wúrà tó lo ṣọṣọṣọ mọ̀, pinnu iná ló ti jáde. Nínú ayé kẹ́nìyàn tó lè là, iṣẹ́ ọjọ́ kan kọ́ ara mi. Story conference before glory, bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ológo. Wọ́n á jẹ́ kó mọ̀ pé kò rọrùn o. Wọ́n á jẹ́ kó mọ̀ pé kò rọrùn. Bọ́bá tó fàdé ẹ̀dẹ́ wọn, ológo ènìyàn ló máa mọ̀. Ọ̀rọ̀ ológo tó ṣàdúrà o. Ká má relẹ̀ kárógò lò káwọn ológo má ṣe bú wa. Adé ìyànjú tó já ṣe là, àṣepẹ́kọ̀ bá fi dé wa. Káwọn ológo má ṣe rẹ̀ wa. Ọlá alágbájá tàmẹ̀dò ni wọ́n fẹ́ kọ́ bá ṣe fún ẹ.
Ìbọn ọlọ́run ọba mi ajípọ̀jọ́ kúdà olórí ọ̀fẹ́ aládìpẹ̀lẹ̀ ẹ̀sán.
Fún ẹ owó ojú ẹ ti rí ṣòmọ̀ ṣo lè dúró tán bá ṣí fún ẹ. Mo fẹ́ kí n dàbí Jamiu, omi ló ń lo Àkànbí adé mi. Bọ́dá ṣo lè ṣe bí ẹn tó sọnù, kó padà lè wá rí ẹ, àbí ṣo lè ṣẹrú sí i mọ̀.
Ìbọn ọlọ́run ọba ajípọ̀jọ́ kúdà ọba tó tẹ̀lẹ̀ bí ẹni tẹ́ni tó fi sọ́mọ rẹ̀ búra bí aṣọ.
Papọ̀ Àkànbí ló bá dólógo lọ́jọ́ àná ló ń ṣẹrú sí i mọ̀ lè ní ìmọ̀ tí gbé dọ́gba owó tó kọ̀ yín sí ní àná tèmi láyé ń fi wá.
Ọba tó dá kùrukùru sáforíjì téńté, ọba tó dá làǹtakùn tí rọ̀wọ́ ẹ̀ gangan kankan yín bẹ tí jóni bíi tamọ́ tiye ẹ wera lẹ̀ bíi bàbèsùá ìṣẹ̀dánú afẹ́fẹ́ ò níye torí lẹ́gàn olóǹkà.
Máa rí wa kò ní gbà àmì o. Abẹ́ ìdúpẹ́ fọlọ́run. Ọ̀rẹ́ wa omi ló lọ Àkànbí.
Mo kí brother Marcus ọmọ ọ̀pọ̀lọpọ̀lọ lọ́mọ ìlú ìbínú.
Ẹni mọ̀ yóò mọ̀ tán wọ̀nyíwọ̀nyí àfi bí ọ̀gá.
Mo kí ìyá mi ọmọ kẹ́sìnró ah kesh, mo kí yẹn kú ọjọ́ 7 kú ọjọ́ 3.
Ọgbọ́n ìmọ̀ àtòyé ti pọ̀ jù, owó Ọlọ́run ló fi fún ẹ. Má wulẹ̀ bá díje mi mọ̀, ó fẹ́ bẹ́yẹn nílẹ̀ o. Omi ọgbọ́n òye ló ń jẹ ìwádìí.
Orí àkọlé tí mo mú lálẹ́ yìí, àwọn èèyàn wò pé mo làkànbí fẹ́ wọ̀.
Àtú onímọ̀tò òye kan dà mọ̀, nọ́mbà fún la mọ̀ye àgbà. Kákọ́bí tó ní láàdìrí mi ò mọ ẹgbọ́n kíní kan. Ṣẹ̀mọ̀ kọ́ lọ́wọ́.
Mo fẹ́ sáré fẹ́ wọ inú agboolé Ọlámídé Sùlàìmán.
Kádé omi ló ń lò tó ṣìnà.
Orí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ ọ́n sẹ́ni tí ń ṣe ṣáríìtì, ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì mọ̀ ọ́n sí lọ́mà, ẹlòmíín mọ̀ sí Ọlámídé lọ́mà.
Adé ni àbí kí n pè é ní tọ́nà ẹ̀bùn àkàbàdé bí ọ̀la ẹni méjì lèèyàn nínú ayé tá a mọ̀ nínú.
Orí ìrìn àjò àti di ẹni táyé mọ̀ ká lórí nẹ́ẹ̀tì Ọlámídé wáyé lákòókò tí a ní kí ni wọ́n ń pè é, ìsélé tí ò sí oúnjẹ.
Lórí ẹ̀ sàmọ̀dà owó bẹ ìwọ̀n ṣiṣẹ́ lọ ni. Tí báńkì ẹ tí mo tún kì í ẹ kọ́ máa yá bá.
Ṣáyé COVID-19 ni wọ́n pè ní.
Mi ló ń lò aláàánú mi ni. Aláàánú mi ni mo dúpẹ́ o. Mo dúpẹ́.
Orí ọmọkùnrin yẹn wá ṣe fídíò ń yarí pé kò sóúnjẹ kò sí nǹkan kan lákòókò yìí, làwọn èèyàn wá wò pé ta leléyìí.
Ìgbọ́n wá yá, àwọn ìjọba tí wọ́n bá ṣiṣẹ́ gbà náà láwọn ọ̀gá lọ́mà bá fẹ́ dá dúró, lọ́ba fárígá pé wọ́n fáwọn lówó oṣù. Orí àkókò yìí làwọn èèyàn wá wò pé ọkùnrin ìwọlélẹ́yìí, làwọn èèyàn bá fi láǹfààní ni wọ́n dìde pẹ̀lú ẹ̀, ni wọ́n bá fi ní sympathy fún.
Ọjọ́ ìbí alákọ̀ọ́bí wọlé wẹ́rẹ́.
Gbogbo ìrìn àjò Ọlámídé sórí nẹ́ẹ̀tì tá a bá ń kà ní ìsín ò tí lè ju ọdún 3 lọ.
Ẹni lọ́jọ́ ìdùnnú tiwa, ara rẹ̀ ló ń dá. Adúpẹ́ ká tún lè gba ọ̀tún rẹ̀ sí ìgbà tó jẹ́.
Orí ìgbà tó yá, Ọlámídé yìí, ẹ̀yìn àìsàn kan yọ lẹ́nu tí wọ́n pè ní ikọ́ asthma. Ìgbà yìí ọmọ wúkọ́, àwọn èèyàn wá wò pé ọkùnrin yìí, kí ló dé, kí ló dé, kí ló dé? Àwọn èèyàn wá ṣùgbà rẹ̀ nítorí ahọ́n rẹ̀ lọ́díẹ̀. Bọ́ bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá tẹ́tí dáadáa, àwọn èèyàn ò ní gbọ́. Àwọn èèyàn wá wò pé ẹ̀jẹ̀ aṣọmọ yìí lóore.
Ọjọ́ 25 oṣù kẹrin ní.
Orí àkókò yìí, àwọn èèyàn wá ṣùgbọ́n Ọlámídé tí mo fẹ́ mẹ́nu bọ̀rọ̀ rẹ̀ yìí, kẹ́ ẹ lè mọ̀ pé ohun tí mo fẹ́ sọ, Àkànbí, mo mọ̀ jìndòjìndò.
Máa nà alákọ̀ọ́bí dàgbà di bàbá ọkọ̀ sọlẹ́ha. Ọmọ là ń kẹ́ aláṣírí ọ̀rọ̀ tiwọn. Ọ̀rọ̀ ìní kọ́. Bó ṣe ń ṣe máa ṣe bẹ́ẹ̀ lọ, Adéjọkẹ́ ìwà rere.
Orí àkọ́kọ́ ńgbà tó tàkókò táwọn èèyàn ṣùgbọ́n rẹ̀ yìí, òun náà rí àánú gbà, lòun náà bá lòun náà mọ̀ ṣàánú èèyàn, ló bá ṣí charity kalẹ̀.
Má ṣe ṣọ̀fọ̀ ara wa, àjọ dọ́là pẹ́. Bó ṣe ń dùn kó tún pọ̀ kó dẹ̀pẹ́ fún wa, bó ṣe yá mi.
Ó ṣí charity, àìmọye èèyàn tó ṣe pé nípasẹ̀ Ọlámídé yìí ni wọ́n fi dẹni tó nílé lórí tí ò nílé.
Orí ẹ̀wù jẹ́ kápọ̀nà wù débi o.
Àìmọye ẹni tí ò rọ́wọ́ jẹun tó ṣe pé nípasẹ̀ Ọlámídé yìí ló fi dẹni tó rùn náà rọ́wọ́ mú lọ ẹnu.
Àgbà omi tó kún kò kí ń bá wọn kígbe máa dáwóró.
Rọra Marcus, máa pè yín lẹ́yìn ètò ká lè sọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ ká jọ sọ.
Fa ó pẹ́ǹtì ọlá èyí ò pariwo omi ló ń lò òye ayé tí yé ẹ ò pọ̀ kí.
Orí Ọlámídé náà bẹ̀rẹ̀ sí ní ṣàánú àwọn èèyàn gẹ́gẹ́ bóun náà ti ráàánú gbà. Òun náà bá bẹ̀rẹ̀ sí í ṣe charity láti ṣàánú gbogbo aláìní. Yóò lọ sẹ́sẹ̀ ọ̀nà, yóò lọ̀lú káàkiri ibi tó lè wọ̀ pẹ̀lú àìlera rẹ̀. Òun náà wò pé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì rẹ̀. Lòun náà wá ń ṣe àánú àwọn èèyàn látàrí àwọn èèyàn tó wà lórí péèjì ẹ̀. Ẹni tí ó bùn lówó, òun náà ń ṣe níwọ̀nba bó ti rí.
Àmọ̀yé àgbà Mr Wisdom. Àdúrà rẹ̀ fàlà.
Àìmọye ẹni tó ṣàánú tọrọ rẹ̀ padà dẹ̀bi. Kí ló dé tó fi dẹ̀bi? Nígbà táwọn eléyìí bá ti wò wọ́n rí pé làákàyè rẹ̀ ò jiná, wọ́n bá sọ dẹ̀bi mọ́ lọ́wọ́.
Ọ̀nà wa ní ẹnì kó má dẹ́kun lọ́la tọrọ bó ṣe ń lé lọ́dún.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n take it for granted látàrí bí wọ́n ti bá ti rí pé eléyìí bá wo, wọ́n take it for granted. Ọ̀pọ̀lọpọ̀ àríyíbò tó gbalé fún tó padà di wàhálà.
Nàjà mi hù pákéjì tó wù kákúrú ayé.
Àmọ́ bẹ́ẹ̀ kọ́ ni mò ń lọ níbi ọ̀rọ̀ ìgbéyàwó tó ṣe kò pẹ́ kò pẹ́ yìí ni mò ń lọ gan.
Àwa náà ò lè lá níbẹ̀ ò ní jábọ́. Wọ́n kì í ẹ̀yà.
Ni mo fi sọ yìí pé marriage is not what you rush into. Ọ̀rẹ́ mi fẹ́yàwó, èmi náà fẹ́ fẹ́yàwó. Ó rí làákàyè ìgbéyàwó, làákàyè lọ́kọ-láya, ó yàtọ̀ sí làákàyè jẹ̀kọjẹ̀kọ.
Àmọ̀yé àgbà Mr Wisdom. Tó bá fọlá kùtàn pé ó lọ lárí. Omi ló ń lómi. Àmọ́ bí àmọ̀yé àgbà.
Àkọ́kọ́, lọ́jọ́ tó bá ti di wípé baálé ilé bá ti gbé àwọn ẹbí rẹ̀ léyàwó lọ́wọ́, ẹ̀ lè gúnlẹ̀ síbi ire.
Mr Wisdom. Ọmọ làǹkẹ́ ayá aláṣìírí ọkọ. Omi ló ń lò. Àmọ́ bí àmọ̀yé àgbà.
Lọ́nà wo ni Ọlámídé fi gbéra rẹ̀ léyàwó rẹ̀ lọ́wọ́? Àwọn ọ̀nà pọ̀.
Àmọ́ bí àmọ̀yé àgbà Mr Wisdom. Oyin kọ́sọ́lá bí ṣàárọ̀ tí mo ń bá wí. Omi ló ń lò. Àmọ́ bí.
Wọ́n bá ti di wípé ìwọ náà ìwọ fẹ́ ṣètò ìyàwó rẹ ní bọ́ lọ́gì píìnì Facebook rẹ, lòun náà wọrí péèjì rẹ, ẹ̀ lè gúnlẹ̀ síbi ire.
Wisdom. Bàbá Maria mami ò àdùkẹ́. Omi ló ń lò. Àmọ́ bí àmọ̀yé àgbà Mr.
There is what we call never let them see see finish. Bóbìnrin bá ti rí see finish yẹn, wàhálà wà tí èèbá ṣèfẹ́ àtọkàndọkàn lẹ́jọ́ ní síra yín.
Charity o.
Ohun tó bá fi mú ọ gbéyà rẹ wá sórí agbágbé tó níra rẹ ò jámọ́ kankan lójú ìyàwó, ti mọ̀ wípé lọ́jọ́ tí wà tí ẹ bá yóò ti rí po òfúyẹ́.
Àwíyé àwíyé o.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́, níjọ́ tí wọ́n fẹ́ lọ láǹfààní láti rí bàbá rẹ, ipò tẹ́ ẹ bá bàbá rẹ, ipò tí ò bójúmu ni nínú ọjà.
Nínú ọjà lọ ti bá bàbá rẹ níbi tó sùn sí, ìwọ sì ń sunú ilé. Ẹ fi mọ̀ wípé làákàyè Ọlámídé ò tí ì kún tó ìyàwó tó fẹ́, làákàyè rẹ̀ pé ju tiẹ̀ lọ. Ẹ wá rí gbogbo ìyàwó tí Ọlámídé ọba fẹ́, bí ọba fi dá láya láyé, yóò jẹ́ ìyàwó tó fẹ́ nítorí ṣùgbọ́n rẹ̀. Bí ọba fi dá láya láyé, àwọn ẹbí ìyàwó wọn fẹ́ torí ṣùgbọ́n rẹ̀, nítorí ohun tó ṣe láti ìgbà tó ti ṣe, làákàyè yẹn ò grow sí. Àrùn yẹn a lè pè ní ògùn òru. Àdàpè yìí tó bá ń ṣèyàn lọ́sàn-án bẹ́ẹ̀ ni wọ́n ń pè ní wárápá. Tẹ́ ẹ bá ti ríru ẹni tí ń bẹ́ẹ̀ ṣe, ahọ́n rẹ̀ ó lọ ṣàṣà ó mú lórí ahọ́n. Àìsàn yìí ló lọ láhọ́n tó yẹ pé tó bá ti ṣe kò ní mọ tí ń ṣe. Ọ̀tọ̀ ní wárápá, ọ̀tọ̀ lògùn òru. Ògùn òru amúni á jẹ́ kí èèyàn lose control. Bí wọ́n bá lurin lẹ́gbẹ̀ẹ́rú wọn gan, agogo ó lè lọ. Àkókò yìí ó ti deteriorate brain yẹn. So ìyàwó tó fẹ́ jù ú lọ, Yẹmisí ní làákàyè jù ú lọ, ó gbọ́n jù ú lọ, ó lóye jù ú lọ, òun lè jù ú lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n ìyẹn ní làákàyè jù ú lọ. Níjọ́ tíyẹn ti wá rí pé bí ìyá rẹ̀ ṣe rí rèé, bí bàbá rẹ̀ ṣe rí rèé, nìyẹn ti mọ̀ pé kò sọ̀rọ̀ lọ́rọ̀ rẹ̀.
Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí.
Àwọn kankan wà, ègún kọ́, àṣàsí kọ́, simple arithmetic àti research ló wò pé kí ló fà á.
Tí ó yìí sí, omi ló ń lo alákọ̀ọ́bí mi, abẹ́ ìdúpẹ́ fọlọ́run. Ìrírí o, ìrírí, ẹ̀yìn ìrírí tó jọjọ́.
Orí ẹ̀kọ́ ayé leléyìí, ọ̀rẹ́ mi fẹ́yàwó, èmi náà fẹ́ fẹ́yàwó, bọ́ bá wọbẹ̀ ó lè gbóná.
Ìrìn àjò kan tí ó yìí sí, omi ló ń lo alákọ̀ọ́bí mi.
Bí bàbá mi àtìyá mi ṣe ń ṣe, ó lè má jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ó ṣe ṣe tiẹ̀ o, nítorí ẹni bá fi ọmọ lọ́mọ yóò ṣòro lóró. Ìgbésí ayé tí bàbá rẹ̀ àtìyá rẹ̀ ń lò kọ́ ni wọ́n báyàwó tiẹ̀ lò, nítorí ìgbésí ayé tóun náà ń bá bọ̀ bòmíì, ìgbésí ayé bòmíì ni.
Ahamadu Abu Amada, ó já sọ pé báńkì ọba tó ń ṣètò ayé mi ní ọrùn.
Orí tá a bá wá bá ẹran wí, ẹja Bọ́lámídé náà wí, àwọn méjèèjì náà ni wọ́n jọ níbi tí wọ́n kù sí.
Ọlá yìí wọnú ọ̀la mi.
Àmẹ́ni tí wọ́n bá wí jù lẹni tí ò ní làákàyè tí ń gbé gbogbo ọ̀rọ̀ ìgbésí ayé rẹ̀ wá sórí social media.
Ọlá jẹ́ rátúgbà.
Béèyàn bá ti wá ní onímọ̀ràn tó pọ̀ ju làákàyè rẹ̀ lọ, ẹlòmíì ọ̀darí ẹ̀ báyìí, ẹlòmíì Ọlámídé kọ́ ló dá ní làákàyè ara rẹ̀, èèyàn tí ń darí rẹ̀ pọ̀ jọjọ́ orí rẹ̀ lọ.
Ojú rí ẹsẹ̀ gan àrìnà, ọwọ́ àṣekẹ́nu tó jẹ, wúrà tó lo ṣọṣọṣọ mọ̀, pẹ̀lú iná ló ti jáde nínú ayé tẹ́nìyàn.
Èèyàn tó ń darí làákàyè rẹ̀ pọ̀ ju òun gan lọ, eléyìí ò ní ṣe báyìí, tọ̀hún ó ṣe báyìí. Ó rí gbogbo ẹni, gbogbo ìmọ̀ràn kan la máa ń gbà. Béèyàn bá ti jẹ́ni tó lè gbàmọ̀ràn jù, wọ́n padà lé sí kòtò.
Ṣé wọn ológo ènìyàn ló máa mọ̀ ọ̀rọ̀ ológo tó ṣàdúrà o. Ká má relẹ̀ kárógò lò káwọn ológo má ṣe bú wa. Adé ìyànjú tó já ṣe là àṣepẹ́kọ̀ bá fi dé wa. Káwọn ológo má ṣe rẹ̀ rí wa. Ọlá alágbájá tàmẹ̀dò tí wọ́n fẹ́ kọ́ bá ṣe fún ẹ.
Ó wá rí lábala irú ìgbéyàwó bẹ́ẹ̀, àánú Ọlọ́run ní ká béèrè fún, nítorí ó ti jẹ́ kí wọ́n rí díẹ̀ bí òun tán.
Omi ló ń lo àkànbí adé mi, bọ́nà ṣo lè ṣe bí ẹni tó sọ.
Ìyàwó yìí ti rí pé kò sẹ́ni tó lè ṣe káyì sóhun nú ẹbí yìí. Ó ti rí ìyá rẹ̀ tán, ó ti rí bàbá rẹ̀ tán, ó ti rí wípé ṣé wọn náà nìyí, ó ti rí tán.
Ojú papọ̀, àkànbí ló bá dológo, lọ́jọ́ àná ló ń ṣerú sí i.
Béèyàn bá ti fall in love in a restless way, Ọlámídé òróbìnrin tó láǹfààní tó gbé sẹ́sẹ̀ tó ṣe gbogbo ẹ̀, ó fall in love in a restless way, is unable to control himself.
Ó dẹni táyé ń wá kiri, ọlá ìmọ̀ ó ti di má rí ìfà kó má jiná kíra mọ́ Ọlọ́run.
Orí, never fall in love in a restless way.
Omi ló ń lọ Àkànbí tí wọ́n mọ̀ ọ̀rọ̀ ẹ̀.
Olamide fall in love in a restless way, is unable to control himself.
Wọ̀nyíwọ̀nyí àfi bí ọ̀gá ọ̀rọ̀ ẹ̀rí bákanbákan irú alákànbí tí mo mọ̀ kò pẹ́ méjì débi mẹ́ta.
Orí ọ̀rọ̀ gbéyàwó, there must be check and balance.
Má wulẹ̀ bá díje mi mọ̀ ó fẹ́ bẹ́ yẹn nílẹ̀ o. Omi
A kì í péyàwó ẹni kalẹ̀ ká sọ nǹkan tí ìyá rẹ̀ ṣe láì dá fún, yóò rí ìyá rẹ̀ fín.
Tọ́jú Àkànbí ní àtú onímọ̀.
Ìwọ Lámídé yìí ló ti wá sórí social media, ló ti sọ àwọn ọ̀tàn ìgbésí ayé ìyá rẹ̀ rí. Ó rí ìyàwó yìí mú mọ́wọ́, àwọn ẹbí rẹ̀ mú mọ́wọ́, àwọn àǹtí rẹ̀ náà tó ń sọ mú mọ́wọ́. Sọ wá rò pé rúgbésí ayé ìyàwó bẹ́ẹ̀ yọ wọ́ọ̀kì. Bọ́ bá wọ́ọ̀kì, ìyá ìyàwó gan lè rí ìyá rẹ̀ fín.
Iṣẹ́ máa ló ṣe orúkọ Àkànbí tó gbà yìí, iṣẹ́ ọjọ́ kan kọ́ ara mi, ṣé kí n pa Àkànbí lálùfáà.
Bí wọ́n bá ṣọmọ rẹ̀, ọmọ ibi tí bàbá rẹ̀ ń gbé. Ọwọ́ adijọ́ tí wọ́n pè ọ̀pọ̀ síkì tí ọba ṣe pé you are daft. Ọwọ́ adijọ́ tí bàbá rẹ̀ síkì ló tó fẹ́ lọ mọ ibi tí bàbá rẹ̀ ń sùn, ìwọ lè ṣọmọ rẹ̀.
Tí mo mọ̀ ẹ́ ìbùkún nínú ayé mi, bó tiẹ̀ jẹ́ wípé gan níbẹ̀rẹ̀ àwọn ayé tí ń sọ́ba kan, ṣùgbọ́n lọ́run ló rán ẹ sámọ̀dà owó.
Orí àfíjù ta ọ̀bùn yẹ̀wù ní ọ̀ ń ṣàánú aráàta, ọ̀rínú ilé bàbá rẹ̀ ṣàánú, òrí room kan 5,000 gbà fún bàbá rẹ̀, bàbá rẹ̀ sunú ọjà, ọmọ àlè ni wọ́n Lámìdé yẹn náà. Ọwọ́ ara aṣọ ìwọ àtìyàwó tẹ́ ẹ fẹ́ wájọ ń ya picture, ọmọ pé ẹ̀sọ́ òkè.
Oore omi lọ́lọ́ Àkànbí amòye àgbà.
Orí ṣàdédé tí mo ti rí fọ́tò mi tó o ti bá bàbá rẹ ni mo ti mọ̀ pé ìwọ náà ò gbọ́n tẹ́lẹ̀ náà, mo wá rí i pé kò sí nǹkan kan bí làákàyè yẹn.
Ìwọlé wẹrẹ ìdùnnú wa lọ́jọ́ ènìyàn ó yọ wa ó ṣọpẹ́ fọpẹ́ fọba ọlọ́lá.
Bàbá rẹ wá sùn nínú ọjà, ó lẹ bẹ́ẹ̀dì mọ́lẹ̀lẹ̀, ọmọ ibi tí bàbá rẹ wà látijọ́ yìí tó fi ṣèyàwó, tí wà tìyàwó fi ń gbé, tó fi ń gbalé fáwọn èèyàn, ọ̀ wá ní 100,000 jí kúrò nínú owó kó o fi gbalé fún bàbá rẹ. Àá ó rí self love ló kọ́kọ́ síwájú gbogbo ohun tá a bá fẹ́ ṣe láyé. Ọ ò nífẹ̀ẹ́ ara rẹ, ò nífẹ̀ẹ́ bí rẹ, ìgbésí ayé marriage rẹ ò lè work.
Ọjọ́ 25 oṣù kẹrin ní àbíẹ́sáyé.
Ọ̀tọ̀ ní selfish interest, ọ̀tọ̀ ní self love. Ọ nífẹ̀ẹ́ ara rẹ, wọ́n ní fẹ́ràn ẹnìkejì rẹ gẹ́gẹ́ bó o ṣe fẹ́ràn ara rẹ. Bó o bá fẹ́ràn ara rẹ, ò lè nífẹ̀ẹ́ ẹnìkejì rẹ. Ó rí gbogbo oore tó wá ṣe yìí kò ní ládá, nítorí kò tá a bá bàbá rẹ yìí kò tó panilẹ́kún jọjọ ni.
Ẹ ìwà rere lọ́ṣọ́ èèyàn rere ń bẹ ní bẹ̀rẹ̀ pẹ́tẹ́ mo fi sínú Àkànbí bàbá alámọ̀pé bìṣà.
No matter how you come from a very poor family, bàbá rẹ wá ń sunú ọjà, ìwọ àtìyàwó sì ń sun abẹ́ òrùlé lábẹ́ bó ti lè wù kó rí. Ọ̀wá lè tọrọ bó ti ń tọrọ owó kó o wá ní 80 tàbí 100,000 kó o wá lọ gba yàrá kan fún bàbá yìí níbì kan, kó sì máa jẹ kó máa mú. Ọlámídé, you are a daft.
Àmọ̀yé àmọ̀yé èsì Àkànbí ló ń wádìí yẹ̀ wá gbọ́ná àgbà omi tó kún kò kí ń bá wọn kígbe máa dáwó rówó èmi lóye bí mo ṣe ń kí alákànbí làkìtù.
Ó rí àkọ́kọ́, gbogbo ẹni bá lé ẹbí sá, yálà ìyàwó ni, ọkọ ló lé ẹbí sá ni, ìyàwó ló lé ẹbí sá ni. Ó rí lọ́jọ́ tí ilé ọkọ àbíyàwó bá lé ọ, kò síbi tó dé sí.
Adéyànjú alákànbí ti sún mọ́lẹ̀ o. Adéyànjú alákànbí ti sún mọ́lẹ̀ o. Adéṣínà tó bá dé tán adé ọ.
Ọ̀rọ̀ rẹ̀ wá di ilé ògbà ọ̀nà ògbà ní ṣe wí àràgbá, wọ́n wá lé ọkú òǹlé, ìyàwó rẹ̀ wá sọ sí, "Oh God, you are a daft."
Ọlọ́lá tí mo dámọ̀ tí yóò pariwo.
Ọwọ́ á pariwo, "Ayé ẹ ṣàánú mi, abiyamọ ayé ẹ gbà mí." Ìjọ tàbí àmọ́ ayé tí ń gbà ọ́ ló yẹ kó ti implement ibi tí wọ́n náà fẹ́ gbélé ayé rẹ̀ kà.
Kó má ṣàbámọ̀ kí ló wà ayé síná ìdùnnú wa ní ẹnì kó má dẹ́kun lọ́lá tọrọ.
Orí òrú ṣùkùṣùkù dá wáíwáí lọ́jà tó o ná, ọṣẹ rẹ̀ ó ṣùkùṣùkù sì dá.
Orí ayé ẹ ó tún máa pọ̀ rẹpẹtẹ omi ló ń lò Ọláníyì kọ́ láwọlé Muhammadu Najamiu.
Pákéjì tó wù.
Ẹyẹ ẹ̀gà ló ṣí wá sọ́dọ̀ rẹ, ẹyẹ ẹ̀gà ti ṣí lọ, ìwọ ló mọgbọ́n tó yẹ kó o fi dẹyẹ ẹ̀gà mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ò ní jábọ́, wọ́n kì í ẹ̀yà alákọ̀ọ́bí jáde.
Kìí sọ Lámídé nìkan, ọ̀pọ̀lọpọ̀ náà wà ń bẹ̀. Ìwọ àtìyàwó rẹ ẹ̀ ń gbádùn bó láyé bàbá rẹ àtìyá rẹ ṣe rí.
Àkànbí amòye àgbà Mr Wisdom. Mo bá fọlá kùtọ́.
Orí ẹ̀san ní kẹ́lẹ́ ọlórí, gbogbo nǹkan tóbi bá ṣe fọ́mọ ọmọ sílọ̀ lára wọn ni. Orí fọ́tò àti fídíò tó fi láǹfààní tí mo ti rí bàbá rẹ tó bàbá rẹ ti ń ṣe kínní, mo ti wò pé á ìwọ yìí ó yẹ ṣe ọmọ.
Omi ló ń lò. Àkànbí amòye àgbà Mr Wisdom. Àkànbí bàbá la mọ̀ pé tiwa.
Bí wọ́n bá sì sọ pé yẹn náà jẹun ọmọ, Ọlámídé, wọn náà sọ pé Ọlọ́run jẹ́ ń jẹun ọmọ, ọ̀nà wo ni bàbá yìí fi ń jẹun rẹ̀?
Ló ń lò. Àkànbí amòye àgbà Mr.
Ìwọ àtìyàwó ó kéré tẹ̀ ń jẹun ẹ̀ẹ̀mejì nínú ilé yìí bí ọ̀bá pẹ̀ mẹ́ta, o sì ṣí ṣọ́ọ̀bù, o sì fi bàbá rẹ sábẹ́ òrùlé tí ọmọ sùn tí ọmọ jí.
Àdùkẹ́ omi ló ń lò. Àkànbí amòye àgbà Mr Wisdom. Ọláníyì kọ́ láwọlé mi já.
Orí báyé oníkálukú bá tẹ̀síwájú, ohun tó ń ṣe fáwọn òbí ẹ̀ ló gbà. Èyí táyé ẹ̀ bá kàn mọ́ sẹ́yìn, ohun tó ń ṣe fáwọn òbí ẹ̀ ló gbà. Ó rí gbogbo tó ṣe tó ṣẹlẹ̀ sí ọ yìí, mi ò ní sympathy fún ọ láti bíbá síbẹ̀ o, nítorí ipò tẹ́mi bá bàbá rẹ̀ yìí kò dùn mẹ́mi inú rárá rárá.
Mr Wisdom. Àwíyé àwíyé o.
Ọ̀pọ̀lọpọ̀ tó bá ti láǹfààní tó jọ́mọ obìnrin wọn yìí ní làákàyè. Bó bá tiẹ̀ wá ṣe pé girama rẹ ló sọ̀tàn burúkú kan fún ọ nípa bàbá rẹ, àtọ̀ rẹ̀ ló bí ọ. Bó bá sì ṣèyá rẹ ló sọ̀tàn burúkú kan fún ọ nípa bàbá rẹ, àtọ̀ rẹ̀ ló bí ọ. Kò wá ní jọ́jọ́ tí wọ́n sọ pé bàbá rẹ sick, ó pò kàkà kú lọ́wọ́ bá bàbá rẹ nínú ọjà níbi tó tẹ́ fóòmù sí nínú òtútù.
Ìrírí.
Ó rí gbogbo ìgbà tó o bá sùn sórí bẹ́ẹ̀dì tó o ha arun, inú ègún ló ń sùn.
Ó jọjọ́ yìí lọ, ìrìn àjò kan tí ó yìí sí. Omi ló ń lo alákọ̀ọ́bí mi.
Gbogbo ìgbà tó o bá sùn sórí bẹ́ẹ̀dì tó ń dọ́wẹ́rẹ́kẹ̀ lórí ẹni lálẹ́ tó tútù ń pa bàbá rẹ, ìta gbangba ló ń sùn, àṣírí rẹ òbò.
Àwíyé àgbà ọpẹ́ mi gangan, aládé tó bá kú lóye, ọgbọ́n ìmọ̀ pẹ̀lú àgbékalẹ̀, ọ̀jọ̀gbọ́n nínú olórin, Ahamadu Abu.
Ó mọyì owó tó gbà tẹ́lẹ̀wọ́ rẹ kọjá sanwó látọwọ́ rẹ sọ́dọ̀ àwọn èèyàn. Ọmọye èèyàn tó rí àánú látọ̀dọ̀ rẹ, bàbá rẹ ò wá rí àánú kankan lọ́dọ̀ rẹ, torí bẹ́ẹ̀ mi ṣe rí bàbá yẹn kò rí àánú kankan lọ́dọ̀ rẹ. No matter what the situation may be, bàbá yẹn wá súnmọ́ ọjà. Ọlámídé, ah, ó bù mí kù fún ọ o.
Nínú ayé mi, mo dúpẹ́ ọlájẹ́ rọ́tún gbà.
Orí ohun tí mi ò fi lè mọ bí wọ́n ṣe sọ̀rọ̀ rẹ jídòjídò ni wípé ẹni tó bá lè digest ọ̀rọ̀ ló sọ̀rọ̀ ló fò fún. Kálẹ́ni tí mo rí pé òun náà ó pé tán, ó wà camel, a kò bá mọ̀ pé kí lòun ṣe fọkùnrin yìí, ayé ò rí bẹ́ẹ̀.
Ló ti jáde nínú ayé.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ń ta ní ìsìnyá wọn ni wọ́n fẹ́ràn ọ̀pọ̀lọpọ̀ bàbá ń jìyà.
Ọ̀rọ̀ lọ́wọ́ ológo, wọ́n á jẹ́ kó mọ̀ pé kó rọrùn o. Wọ́n á jẹ́ kó mọ̀ pé.
Gbogbo èèyàn tó mọ̀ mí mọ̀ pé mo nífẹ̀ẹ́ bàbá mi dáadáa. Ìyá mi gá máa sọ pé bàbá rẹ ló nífẹ̀ẹ́ jù.
Ilẹ̀ karókòlò káwọn olóko má ṣe bú wa. Adé ìyànjú tó já ṣe là, àṣepẹ́kọ̀ bá fi dé wa. Káwọn olóko má ṣe rẹ̀ rí wa.
Nítorí fẹ́ kan tẹ́lẹ̀ yìí, fẹ́ ìyá ò lè kúrò lẹ́mìí rẹ, ìwọ ló gbìn ti bàbá sẹ́mi rẹ tí ó wà ń bẹ̀ jídò.
Látàmẹ̀dò lágbájá ni wọ́n fẹ́ kọ́ bá ṣe fún ẹ. Owó ojú ẹ.
Tó o bá ti wá lọ kọ́kọ́ gbìfẹ́ ìyá sẹ́mi tí bàbá ò ní tó nǹkan tí bàbá ní ó rí bọ́bẹ̀ tí ìyá ò lè kúrò lẹ́mìí rẹ láyé.
Padà lè wá kí ẹ àbí ṣo lè ṣẹrú sí i mọ̀ kó tó máa jọ́la mi mọ̀ nínú owó ṣo lè máa jí máa sùn.
Ó rí gbogbo ẹ̀yin onímọ̀ràn Ọlámídé, ẹ̀gbá nímọ̀ràn kó wà tán ṣe sọ̀rọ̀ bàbá rẹ̀. Ibi ipò tí bàbá rẹ̀ wà yẹn, ipò ìbànújẹ́ ni lọ́dọ̀ tèmi. Kóhun bó ṣe jẹ́ pẹ́sì kó mọ̀ sùn ta bàbá yẹn, ẹ wálé kẹ́ ẹ gbà fún bàbá yẹn kí bàbá yẹn ọmọ sùn nírọ̀rùn.
Akọ́bí ìmọ̀ ti bẹ́ẹ̀ ó ti gbé ẹ ó dẹni táyé wá.
Bọ́ọ̀ bá wà tún Ṣe sọ̀rọ̀ bàbá yẹn tó ọba wá tọrọ báárà fẹ́yàn kan lórí social media will come after you personally.
Kò ní gbà àmì o. Abẹ́ ìdúpẹ́ fọlọ́run.
Wọ́n ní bí iná bá ń jó ní tara ẹni là á kọ́ gbọ̀n nù.
Jábẹ́ yẹn, wọ́n fọ̀rọ̀ àkọ́bí wé mi mọ̀, ẹni mọ̀ yóò mọ̀ tán.
Bákan náà ni wọ́n náà ṣàṣerówó fọ́níṣì ilé, bákan náà ló ṣe ṣèyàwó, bákan náà ló ṣe ń bímọ. Àmọ́ kó o má wá wá provision fún bàbá yẹn, kó o wá bàbá yẹn nú ọjà, ọmọ àlè ni ọ́.
Àdíje mi mọ̀, ó fẹ́ bẹ́ yẹn nílẹ̀ o. Omi ọgbọ́n òye ló ń jẹ. Ìwádìí níṣẹ́ alákọ̀ọ́bí, ìdí ọ̀rọ̀ kan tó ń wádìí rẹ̀. Bó lọ́jọ́ àkànbí ní àtú, onímọ̀tò òye kan dà mọ̀.
Gbogbo ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀ náà, ìwọ náà lè gúnlẹ̀ sílẹ̀ rẹ o. Bí àárọ̀ bá ń da lọ, rántí ọjọ́ alẹ́ rẹ ò ní sùn ọ́.
Ọ̀rọ̀ ìfẹ́ ló ní ó fẹ́ sọ. Ìrírí tó jọjọ mẹ́jà ń kú àdílé.
Bàbá rẹ ṣe dání, ìyá rẹ ṣe dání, gbogbo ohunkóhun tó bá ṣe lọ́jọ́ tó o bá rí wípé ọwọ́ ti ń tú ẹnu orí máa sin náà lára wọn ni ìwọ kọ́ lọ́ọ́ dájọ́ wọn jọ́ dọ́dọ̀ Ọlọ́run.
Bí lálùfáà, àbí sọ̀mọ̀rí adé ni, àbí kí n pè é nítọ̀nà ẹ̀bùn, àkàbàdé bí ọ̀la ẹ̀.
Mélòó nu wa ló ṣe wípé ọ̀dọ̀ òbí la gbé pé ìgbádùn la rí títí dídí rárá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìyá ẹni, bàbá ẹni, ó kọ́kọ́ ní personal interest fún wọn tó ráwọn lè jọ́ dẹ̀jẹ̀ lé ọ lórí.
Ṣùgbọ́n lọ́n ló rán ẹ sámọ̀dà, owó bẹ ìwọ ṣiṣẹ́ lọ ni. Tí báńkì ẹ tí mo tún kì í ẹ kọ́mọ ya bá.
Orí yá mi sí gbogbo ẹni tá a bá fẹ́ fẹ́ tó bá jọkọ ẹni orí ọgbà lágbélébú ni. Ó ti ìwọ lórí Ọlámídé lẹ́jọ́ fẹ́ra yín lẹ́jọ́ dọ́wẹ̀rẹ́kẹ̀ àgbélébú tiẹ̀ ni. You try to manage whatever you see there. Ọjọ́ òkùnkùn nígbéyàwó, bọ́ ọba ti tú wo gbogbo tó ọba bá bẹ̀ ọmọ manage rẹ̀ ni. Why can't you manage Ọlámídé and you started misbehaving?
Àmọye àgbà Mr Wisdom. Wọ́n kì í omi ló ló máa gbọ́ tún oore sí. Omi ló ń lọ, àmọ́ bí àmọye àgbà Mr Wisdom. Lọ́jọ́ ìbí alákọ̀ọ́bí wọlé wẹ́rẹ́ ìdùnnú wa. Lọ́jọ́ ènìyàn ó yọ wa ó ṣọpẹ́ fọpẹ́ fọba ọlọ́lá tó ṣèlú lọ.
Bọ́ ọba bí gbogbo àwọn tí wọ́n fọ́ nímọ̀ràn pé kó ọkọ Lámìdé kalẹ̀, ìwọ náà bí ọkọ wọn báwo ni wọ́n ṣe rí, àwọn náà manage ọkọ wọn ni.
Kígbe èmi lóde. Happy birthday, long life prosperity.
Ìwọ náà ti rí gẹ́gẹ́ bó o ti fẹ́ wípé ó níjà, ó láwọn gbèníjà, ó wá rí bẹ́ẹ̀ náà lẹ́ṣẹ̀ láǹfààní láti jọ máa kópa.
Omi ló ń lọ, àmọ́ bí àmọye àgbà Mr Wisdom. Ọjọ́ 25 oṣù.
Ó rí lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀ Yẹ́misí, ó ṣe kò ṣe, ó lọ́mọ lọ́wọ́ rẹ̀.
Àlejò ní ńlá sínú ayé ń bí ọmọ àná alákọ̀ọ́.
Àmọ́ lọ rántí ọjọ́ títọ̀ ń padà sọra rẹ̀ wípé ipò wo ló bọ́ Lámìdé, ipò wo ló fi sílẹ̀ sí.
Ṣé ń ṣe máa ṣe bẹ́ẹ̀ lọ Adéjọkẹ́ ìwà rere. Lọ́ṣọ́ èèyàn èrè ń bẹ ní bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Mo fi sínú àkànbí bàbá.
Ó rí èní ló ṣàtọ́kùn fún àná, àkókò tá à ń lò lọ́wọ́ yìí ni ó ṣàtọ́kùn fún ọ̀la. Ó rí ọ̀la tó wá bọ̀, a ò mọ ohun tí ó bí ayé ń kọ̀tàn sílẹ̀. Wọ́n bí ọ wípé ipò wo ló bọ́ Lámìdé, ipò wo ló dá padà sí. Báyọ̀ Lámìdé bá fi worst ju ibi tó o ti bá lọ, wọ́n lẹ́sẹ̀ rẹ̀ ni ọ̀dà, wọ́n ní wọ́n lọ lórí burúkú ọmọ.
Bí o. Omi ló ń lọ mi. Àkànbí àmọye àmọye Mr Wisdom. Èsì àkànbí ló ń wádìí yẹ̀ wá gbọ́ná. Àgbà omi tó kún. Kò kí ń bá wọn kígbe máa dáwó rówó. Èmi lóye. Bí mo ṣe ń kí alákànbí làkìtúkí ọ̀rọ̀ ẹnu kọ́ fá.
Ó rí Báyọ̀ Lámìdé ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó nípìnlẹ̀ kó tó di pé ó rọwọ́ mú lọ́nu ọ̀fẹ́ gbà náà, ìgbà táyé rẹ̀ balance díẹ̀ lọ́fẹ́. Ó wá rí ayé òbí ọ pé ipò wo ló fi ayé rẹ̀ sí nígbà tó bá, ibo ló fi ayé Ọlámìdé sí lákòókò yìí.
Tó bá dé tán Adéọlá máa pẹ́ lórí ipò.
Gbogbo ohun tó o bá ti mọ̀ pé ò ní jẹ láyé, má fi sẹ́nu, ó ti fẹ́lẹ́ ìsẹ́nu náà, ayé ò sọ lẹ́nu.
Mr Wisdom. Ọlọ́lá tí mo dámọ̀ tí yóò pariwo. Omi ló ń lómi. Àmọ́ bí àmọ̀yé àgbà Mr Wisdom. Àdúrà rè fàlànù ayé pátá.
Ó rí ọjọ́ òkùnkùn nígbéyàwó, gbogbo tó o bá bá níbẹ̀ ọmọ mu mọ́ra ni. Bọ́ ọ bá bí bá lé yín, wọ́n sọ fún ọ wípé àwọn manage ìyàwó wọn ni. Bọ́ ọ bá bí ìyá rẹ̀ yóò lóun kò sí, there is no marriage perfect.
Wa tọrọ bó ṣe ń lé lọ́dún. Kórí ayé ẹ ó tún máa pọ̀ rẹpẹtẹ. Omi ló ń lò. Ọláníyì kọ́ láwọlé Muhammadu Najamiu. Pákéjì tó wù kábùrú ayé òní. Kò ní bá ẹ kó máa pọ̀. Kó máa pọ̀ káwa náà ò lè lá níbẹ̀ ò ní jábọ́. Wọ́n kì í ẹ̀yà alákọ̀ọ́bí Adéṣínà. Omi ló ń lò, àmọ́ bí amòye àgbà.
Orí àwọn nǹkan kan wà kì í ṣàdúà.
Omi ló ń lò, àmọ́ bí amòye àgbà. Mr Wisdom. Tó bá fọlá pìtàn pé ó lọ́la rí. Omi ló ń lò. Omi.
Kẹ́ ẹ ṣàdúrà jù bẹ́ẹ̀ lọ, tọ́lọ́wọ̀n ò bá ní kí làákàyà àwọn méjèèjì ó pé, àdúrà ò lè ṣe o. Egbò múyàn lẹ́sẹ̀, kàkà kó kọrí sí hospital, ó ṣe lórúkọ Jésù àbó ṣe láìla. Orí ìgbàgbọ́ lásán ni, kò sí iṣẹ́ mẹ́. Ìgbàgbọ́ láìsí sí iṣẹ́, òkú ni.
Mọ̀ pé tiwa. Omi ló ń lò, àmọ́ bí amòye àgbà. Mr Wisdom. Oyin kọ́sọ́lá bí ṣàárọ̀ tí mo ń bá.
Ebi ń pa ọ̀bọ sínú ilé ìdáná, kó dáná olólùwà wá fún ọmọ rẹ lóúnjẹ. Àdúrà ìgbàgbọ́ lásán ni, oúnjẹ kankan ò ní wá.
Amòye àgbà. Mr Wisdom. Bàbá Maria mami ìwà dùkẹ́. Omi ló ń lò, àmọ́ bí.
Àfi táwọn méjèèjì bá jòkó torí wọn pé tí wọ́n mọ̀ yìí pé àwọn fẹ́ wọkọ̀ fámìlì ni wọ́n ò torí ilé ayé wọn tó gbogbo ìyá àsọ fún wọn yìí, bórí wọn ò bá pé fúnra wọn, kò sọ̀rọ̀ mẹ́.
Charity o. Ìgbà ọdún kò dàbí ọdún kan fún ẹni. Omi ló ń lò, àmọ́ bí.
Ẹ wo Àkànbí, ẹ má jà láǹfààní láti dára wa láàmú tí mo wọnú ọ̀rọ̀ Lámìdé jùjùjù. Eléyìí ọmọ jẹ́kọ̀ọ́ fún gbogbo àwa tá a wò yí pé ìgbéyàwó ló kàn lọ́rọ̀ rẹ. Àkọ́kọ́, ẹni tó o fẹ́ fẹ́, ṣó fi ọ pẹ̀lú ṣùgbọ́n rẹ̀? Ṣó mọ ṣùgbọ́n rẹ̀? Ṣó mọ ibi tó o kù sí? Ẹ̀kejì, má gbégbé sí ayé gbogbo ẹbí rẹ léyàwó rẹ lọ́wọ́. Ìwọ ìyàwó náà, má gbé gbogbo ìgbésí ayé àwọn ẹbí rẹ náà lọ́kọ lọ́wọ́. Lọ́jọ́ tó o bá ti sọ fún wọn wípé amúgbó ni bọ̀dá mi o, lọ́jọ́ tí wà tí baálé ilé rẹ bá jọ ní gbólóhùn àsọ̀, yóò jòyè yín pé bẹ́ẹ̀ ṣe máa ń fagbó nínú ìran yín nù. A kì í gbé gbogbo ìgbésí ayé ẹbí èèyàn léyàwó àbí lọ́kọ lọ́wọ́. Ìgbésí ayé àwọn ẹbí Ọlámídé tí Ọlámídé gbéléyàwó rẹ̀ lọ́wọ́ ló fi ń jẹ̀ka àbámọ̀. Gbogbo ọ̀rọ̀ ni wọ́n mọ̀ sọ pé never you see see finish, see finish ni Yẹ́misí rí pẹ̀lú ẹ̀, ló fi rí pé eléyìí ò dá làákàyà ara rẹ̀ ní. Ó sì rí pé background ẹ̀, ìyá rẹ̀ kò jámọ́ kankan lọ́wọ́ rẹ̀. Ó rí pé bàbá rẹ̀, ipò tóun bá bàbá rẹ̀, ipò kò jọ pé bàbá yìí náà ṣálámòdì ni àbíwèrè nígbà tá a bá bàbá nínú ọjà. Ìwọ ọkọ rèé ló sì popular lórí Facebook bí ìṣáná ẹlẹ́ta yìí, ló fi jẹ́ pé mo ṣe ètò kan mo pè ní ìgbésí ayé celebrity. Ọ̀pọ̀lọpọ̀ ló gbajúmọ̀, àfíjù ta ọ̀bùn yẹ̀wù ni. Ibi táwọn ẹbí rẹ̀ ń gbé ò ṣeé rí, ilé ìwé táwọn ọmọ rẹ̀ ń lọ gan ò ṣeé sọ. Kí ni àǹfààní òkìkí tó o ní táyé èrè ò ṣeé wò? Kí ni àǹfààní òkìkí tó o ní tó o ní àdẹ̀yìnbọ̀? Ọ̀pọ̀lọpọ̀ lókìkí kò ní àjẹṣẹ́kù. Ọ̀pọ̀lọpọ̀ nítorí ó ní òkìkí, aṣọ àti bàtà kí wọ́n lè máa rí mi pé mo dress nice ní gbogbo ìgbà ní ń bá kiri. Ọ̀pọ̀lọpọ̀ ní òkìkí, ìgbésí ayé inner family rẹ̀ ò ṣeé wò. Irú ẹ̀ ní Tọ́lámídé yìí, bọ́ ọ ti popular tó káàkiri àgbáńlá ayé ní Nàìjíríà. Irú bàbá rẹ̀ wá sunú ọjà. A jẹ́ wípé ló fi jẹ́ pé gbogbo oore tó ọba ṣe fáwọn èèyàn ni èéfín gúnlẹ̀ síbi ire, nítorí ibi tó yẹ kó o ti pinlẹ̀ oore gan o ò ṣoore síbẹ̀. Àti wípé oore kọ́, ẹ̀san ni, oúnjẹ ọmọ ni, o ò sẹ̀san oore síbẹ̀, o sì ní gbogbo oore tó ọba ṣe kó gúnlẹ̀ síbi ire, kò lè gúnlẹ̀ síbi ire. Ó dijọ́ tí mo bá tó rí pé bàbá yìí ó wà òkè wọn bá níjọ́ bá rí fídíò rẹ̀ kan tó bá kọjá wájú mi tó ló fẹ́ ṣe ṣáríìtì fẹ́yàn kan, I will personally come after you. Nítorí pò tí mo rí bàbá rẹ o kò yàtọ̀ sí wèrè. Gbogbo ẹni bá ń sun ẹ̀gbẹ́ kọ́tà tí ń sunú ọjà, táṣọ tọ́mọ lára bí ewé ọ̀gẹ̀dẹ̀, èròjà wèrè ti pẹ́. Kí wá ní fáàrí tó ń bá káàkiri? Ọ̀pọ̀lọpọ̀ náà wá wà bẹ́ẹ̀. Bóyá bàbá rẹ̀ ṣe kinní kan fún lọ́dọ̀ ni, ìyá rẹ̀ pàtàkì burúkú kan fún nípa bàbá rẹ̀, ó tọ́jú bàbá, ó lè gúnlẹ̀ síbi ire. Gbogbo nǹkan tóbi rẹ̀ bá ṣe fún ọ láyé, lọ́jọ́ tó o bá dàgbà, ẹ̀san tó o mọ̀ san fún wọn náà nípa àdúrà ni kó máa gbà lẹ́nu wọn. Ó rí àdúrà òbí kì í mú ní tì. Àdúrà tóbi rẹ̀ bá ṣe fún ọ nídàkọ́ńkọ́ tó ṣe fún ọ lójú rẹ̀ yóò mú ọ ní mọ́tímọ́tí. Òun ló fi jẹ́ pé màá sọ fáwọn èèyàn pé bá bá wọ̀ ọ́ máa bínú mi, ohun tó bá fi máa wò bí mi tó ṣe wípé àdúrà ni wọ́n ń ṣe, orí tiẹ̀ yẹn ẹ̀gbẹ́ kan ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlámídé, tẹ́ ẹ bá ràn lọ́wọ́, ìrànlọ́wọ́ yín pín sí méjì tẹ́ ẹ ṣe fún. Ìrànlọ́wọ́ àkọ́kọ́, bí ó ti gbalé mi. Ìrànlọ́wọ́ kejì, bí ó ti gbalé fún bàbá rẹ̀. Bí ó ti gbalé fún bàbá rẹ̀. Bọ́ bá wá ṣe 100,000 àbí 200,000 yóò kó fún bàbá yẹn, tí bàbá yẹn ó mọ̀ fi ṣe POS, tí bàbá yẹn ó mọ̀ rí pé òun ń rí èrè bóyá 1,000 léèdè, tí bàbá yẹn ó mọ̀ jẹun àsìkò. Nítorí tẹ́ ẹ bá ṣoore fún, tí bàbá yẹn bá ṣe ń sùn ta, Ọlámídé ó padà máa wà ní hòhò ayé. Oore méjì lẹ́láǹfààní lẹ́ṣẹ̀ fún Ọlámídé: bí ó ṣe gbalé, ẹ̀kejì bí ó ti gbalé fún bàbá rẹ̀. Bàbá yóò wà ní iṣẹ́ kékeré kan, bó ṣe ọ́ìlì, bó ṣe POS, kódà bó ṣe drinks tí wọ́n ní fíríjì, tí bàbá yóò mọ̀ rí owó àárọ̀, ọ̀sán, alẹ́ mú lọ́nu. Ó sì ní wọ́n ṣiṣẹ́ ní káràbí níbo mo pè náà, abattoir. Bọ́ bá ṣe pé ẹran náà wọ́n máa tà, ibi téèyàn bá kó 100,000 dé àbí 150 dé nísìnyí náà níbi òwò ẹran, tọ́ba gangan tà, yóò sì gbé apá ẹran àti tan ẹran kan táwọn náà fi bẹ̀rẹ̀ òwò. Ẹ̀bẹ̀ ni mò ń bá Ọlámídé bẹ̀, ẹ má jẹ́ kí pọ́n pín yín, ẹ jẹ́ àgbà lágbélébùú ká sì sin lọ́hùn lára rẹ̀. Ẹ̀kejì, bẹ́ẹ̀ bá lẹ fẹ́ bá Yẹ́misí sọ̀rọ̀ orí ìgbéyàwó, there is no proportion in relationship, the matter of choice. Kò sí tipá túláàsì nínú ọ̀rọ̀ ìgbéyàwó. Lọ́jọ́ tí tọkọtaya bá ti láwọn súra wọn, bí wọ́n bá padà ẹ lọ kọ́ ọ́ lẹ̀, wọ́n tún jà. Yorùbá ní ọmọ burúkú ṣe fẹ́, àná burúkú ni ò ṣe é ní. Ẹ̀gbọ́n Yẹ́misí tí ń kó bá kó ẹrù, wọ́n padà tún jà, nítorí ọjọ́ tóbìnrin tẹ̀ ń fẹ́ ò bá ti lálàfi sùn, ẹ̀ lè gúnlẹ̀ síbi ire. Àbọ̀ mi rèé, àbọ̀ owó, àbọ̀ ọmọ, àbọ̀ àlàáfíà. Èyí tó tún dà bẹ́ẹ̀, ọmọ tí mo post ti ń ta ewédú, àwọn èèyàn kan ti pè mí, wọ́n ti rí ọmọ náà, wọ́n mọbi tó ń gbé. Ọlọ́run kó jí wa re, má jẹ́ àrídìwọ́. Màá láǹfààní láti yọjú sí ọmọ ìyá àtàwọn òbí ẹ̀ lọ́la. Lábẹ́ bẹ́ẹ̀, wọ́n láìsàn kan yọ lẹ́nu, ṣùgbọ́n àìsàn yìí, Ọlọ́run ní kí n mọ ògùn ẹ̀, mo sì mọ àwọn tó mọ ògùn ẹ̀. Ọlọ́run ó fún wa wò, Ọlọ́run ò sì ní jẹ́ kó dirọ́ mọ́ wa lọ́wọ́. Tó bá dọ̀sán ọ̀la tí n bá wà ń bẹ̀, máa go live. Àwọn èèyàn ti rí Ọmọ tó mọ mathematics dáadáa yẹn tí mo post, àwọn èèyàn ti private chat mi àti mọ̀bí tó ń gbé, ìlú Ìbàdàn ló ń gbé. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, èmi náà ó dé ìlú Ìbàdàn ní ọ̀la. Ohun tí mo cherish náà ni wípé làákàyè wà ń bẹ̀. Irú ọmọ yìí bọ́ báráwọ̀ èèyàn kún lọ́wọ́ kó tó di pé ó wọ éèjì tí ojú rí òní lè tówe mọ́, kó tó di lígàsì sórí street, kí wọ́n tètè ráwọn èèyàn mú kú. Ó ráwọn tí wọ́n ń béèrè kinní lọ́wọ́ ẹ̀, àwọn yẹn mú ṣeré ni, wọn à mọ value nǹkan tó ń ṣe. Mo kàn rí fídíò yẹn lórí TikTok ni mo screenshot ẹ̀ wá sórí Facebook pé ah, TikTok wọ́nranwọ̀nran ló kún bẹ́ẹ̀, ẹ jẹ́ mo wá síbi táwọn èèyàn wà yàtọ̀ síbi táwọn èrò ni mo fi mu wá síbẹ̀. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, Ọlọ́run mọ́jà abẹ́kún sùn, mọ́jà abẹ́kún jí, kó jí wa láyọ̀. Wọ́n láǹfààní láti wọ́ ọmọ òun náà kàn lọ́la. Àìsàn tí wọ́n ló ń ṣe, Ọlọ́run ó fún wa wò. Bọ́ bá wá dọ̀la, Ọlọ́run ò tá a bá dọ́dọ̀ àwọn tó ní ibi a bá sọ sí, wọn mọ̀ jẹ́ ẹ̀ gbọ́. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tá a jọ fìfẹ́ jẹ́, mo dúpẹ́ lọ́wọ́ kó wa ó dàbọ̀.